Happen ṣẹlẹ̀, Tinubu ti ṣe bẹbẹ o. Mo ní ẹjẹ́ a máa rárá fi balẹ̀, ọmọ ìran mi, ẹjẹ́ arára fi balẹ̀. Ìwọ àtẹ̀mí mọ̀ yìí pé tìmùtìmù tó kẹ́gbìn dànù ó ń lọ́rọ̀ Nàìjíríà náà. Ọmọ iye ọdún tí Nàìjíríà ti gba independence, tí gbogbo nǹkan ti kẹ̀ sínú tó ti bàjẹ́. Báwo ni ìwọ àtẹ̀mí ṣe wá ń wò wípé Tinubu ní abracadabra kan níbì kan tá kàn sáré ṣe gbogbo ẹ̀, tá correct everything within 3 years? Ẹjẹ́ a máa rárá fi balẹ̀. Ṣùgbọ́n ó tún ti ṣe bẹbẹ eléyìí o, wàá gbọ́. Tinubu send state police amendment bill to Senate. Yes. President Bola Tinubu has transmitted a constitution alteration bill seeking the establishment of state police to the Senate. The Senate President Godswill Akpabio made this known during Tuesday plenary, adding that the Senate will consider the constitutional amendment bill on Wednesday, tomorrow. Akpabio also announced that the state have promised to consider the state police bill on the same day once they receive it. Tó já sí wípé state police ó máa wọnú amendment bill 1999 constitution wa. Ìgbìm ẹ̀dẹ̀ ní kò tí ì ṣe nǹkan kan. Kó má dàbẹ́ ni wípé irọ́ ni mò ń pa. Àbẹ́ta ó ti mọ̀ mí nà án wá fetí ara ẹ gbọ́, kó fojú ara ẹ rí látẹnu Akpabio fúnra ẹ̀.
Oyebanji, the most friendly governor to the legislature in Nigeria. We'll have time to discuss that later. But for today, we have a slight tragedy. So in line with our tradition, we will not do much. But if we can improve upon this number tomorrow, we can conclude on the issue of constitutional alteration and state policing. So if you have anything to add to the state police, we have distributed the journal, the National Journal of the Gazette to you. So please study it. And then we have also distributed the report of the Constitutional Amendment, but maybe we distill it instead of taking everything. We just take one or two items so that they can go fast to the state, and before we come back, they are ready. The states are promised to take it on the same day once they receive it. So I just felt I should really thank you. Then from the executive arm of government, they have also decided to make input because of how important it is. So I read the correspondence from Mr. President. Distinguished Senator Godswill Akpabio, GCN, President of the Senate, dated 15th of June 2026. Transmission of Constitution of the Federal Republic of Nigeria, Alteration State Police Bill 2026. I am delighted to present to the Senate Constitution, the Constitution of the Federal Republic of Nigeria, Alteration State Police Bill 2026, which seeks to amend the Constitution of the Federal Republic of Nigeria, 1999, to create a constitutional pathway for the establishment of state police services in Nigeria.
Oh, ayọ̀ ayọ̀ abara títí. Ah, ìjọ wo láàyè pariwo kinní yẹn ń bí iná léni léni báyìí àti gbọ́ ìròyìn ayọ̀. Ó ní mo ṣe sọ pé jẹ́ àjọ máa rárá fi balẹ̀. Àìmáa rárá fi balẹ̀ àwa ọmọ ìran Yorùbá, ó máa ń kóyà jẹ wá. Ìgbà tá a bá ti fi ìwà wara, ọ̀tẹ̀, àbòsí, eye service, tá a bá ti fi ba nǹkan jẹ́ tán, tójú wa wá wálẹ̀, tá a bà jẹ́ tán, àwa sún sẹ́yìn, àwa máa ṣojú báyìí, a máa wò, a máa wá èèyàn tá a wá ṣe àtúnṣe kinní yẹn. Kò kì í sí anybody. Ẹ máa rárá fi balẹ̀ tán bá ń bá yín sọ̀rọ̀. Jókòó, kó wò ó, kó wẹ́nu lẹ̀, kó wẹ́nu kọ́. Léni eléni báyìí sìn, wọ́n ti receive letter presidency. Baba Tinubu, pbat, baba, respect sir, God bless you sir. Wọ́n ti sign state police, wọ́n ti sign into the constitution, wọ́n dẹ̀ ti send ẹ̀ sí Senate President, number third citizen wa. Fídíò yẹn lẹ ti gbọ́n sí tí bàbá ti confirm, Akpabio confirm ẹ pé yes, àwọn ti receive. Wọ́n dẹ̀ promise wa pé the moment tí presidency, tí bàbá Tinubu bá ti sign, tí ìwé dọ́dọ̀ wọn, àwọn ò ní jẹ́ kó lọ ọjọ́ 2 tán fi máa ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ara nǹkan tá a ṣe ń sọ pé kẹ́ rárá fi balẹ̀ nìyẹn. Wo ọdún tí a ti gba òmìnira Nàìjíríà láti 1960. Tìmùtìmù tó kẹ́gbìn dànù ní ọ̀rọ̀ Nàìjíríà. Ó mọ̀ pé rẹ́rẹ́ ti rún gan. Báwo ni ìwọ àtèmi ṣe wá expect 3 years or 4 years abracadabra lọ́wọ́ Tinubu tó máa fi ṣe nǹkan tó ti bàjẹ́ over 60 years ago, tó máa fi túnṣe? Díẹ̀díẹ̀ ni ara ẹ̀ náà lélẹ́yẹ wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ́. Mo mọ̀ pé lẹ́yìn náà tún níjọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú pé kí ni tó bá ní kí ni, kí ló dé tí Buhari tó wà ńbẹ̀, ṣé bí wọ́n ṣe bí northern, àwọn northern caliphate bọ́n ṣe mú ọ̀rọ̀ insecurity tó gba gbogbo Nàìjíríà kan, ṣé kò gba Nàìjíríà kan nígbà tí Buhari? Kí ló dé tí Buhari ò sáyẹ̀ yìí? Ìgbà tí Jonathan Chibok, kí ló dé tí ò sáyẹ̀ yìí? Ìgbà tí bàbá Ọbásanjọ́ àti Àtìkù, kí ló dé tó ń sáyẹ̀ yìí? Ẹjẹ́ àgbẹ̀fẹ́ni tó bá ṣiṣẹ́ jàre, ẹjẹ́ má jà máa fọ̀tẹ̀ sí gbogbo nǹkan. Wá gbọ́ mi, kí ni nǹkan tí Tinubu ṣe tí àwọn northern ní lá second term ẹ̀ wọ́n nígbà? Lákọ̀ọ́kọ́, Muslim Muslim ticket, wọ́n believe pé á fún wọn ní gbogbo agbára láyé àti lọ́run láti declare, á jẹ́ kí bàbá Tinubu declare Nigeria as an Islamic country. For that reason tí bàbá Tinubu ò ṣe, ó ti kọ́kọ́ jẹ́ no, no, no lọ́dọ̀ gbogbo wọn. Àwọn agbára tán believe pé á gbé fún wọn as a Muslim Muslim ticket president, tá fún wọn ní upper hand, kò sí àyè yẹn. Orúkọ ni Muslim Muslim ticket gbé kárí bíi háràhárà. Àdúrà gan pọ̀, àdúrà àwọn onígbàgbọ́ lórí Muslim Muslim ticket olóńlọ lọ́ọ̀kan yẹn. Àìkú mọ̀ pé wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní dúkó ẹ̀ẹ́dẹ̀ nígbọ̀n kankan. Àdúrà, ètùtù àti oríṣiríṣi àwọn oníṣẹ̀ṣe lórí Muslim Muslim ticket òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Ṣèbí tẹ bá rí wọn bí tán ti ń ṣe ni. Ìyẹn ni mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá pẹ̀sìkò rẹ̀ sì kan lọ fún kan àjọ tí wọnú ara wa, ẹ̀jẹ̀ àgbà ara wa láyè ká fìfẹ́ bára wa ṣe. Tọmọ Yíbò tó bá ń ṣe propaganda politically, tó jẹ́ pé nǹkan tán wálé ayé wa ṣe noise making, political noise and political propaganda tó ń send wọn backward títí to the extent of today, tí wọ́n bá ní wọ́n jókòó round table wípé wọ́n fẹ́ discuss anything crucial about moving Nigeria forward or about Nigeria situation, àwọn wo gan ni wọ́n rí tó rò wípé ó jójúlówó ọmọ Yíbò tó wà round table? Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, fẹ̀rífẹ̀rí ni. The same political noise and propaganda tó ń mọ̀ ọ́n ṣe jù, òun ló ṣayé wọn bẹ́ẹ̀. Ṣó yẹ kí wọ́n máa pẹ̀lú ọ̀bọ̀jáwùrà títí wọn? Ṣó yẹ kó máa pẹ̀lú ọ̀bọ̀jáwùrà títí wọn? You see, ẹ jẹ́ ká rárá fi balẹ̀ ni mo ṣe ń bẹ̀ yín, ẹ̀yin ìran mi. Ẹ má dọmọnù pẹ̀lú omi ìwẹ̀. Yìí nǹkan tá a fẹ́ kí bàbá Tinubu ṣe, bàbá Tinubu la máa sọmọ lẹ́sẹ̀, la máa máa rán àwọn tó súnmọ́ wọn tá jẹ́ kán gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Yorùbá lè ń believe pé torí Tinubu ti jọ́mọ Yorùbá, tó bá sùn, ọ̀rọ̀ Yorùbá lásùn lárò sùn, tó bá ti jí, ọ̀rọ̀ Yorùbá lárò, bó bá ń jẹun, ọ̀rọ̀ Yorùbá ni. Ṣé kò yẹ kó mọ̀? Ṣé kò yẹ kó ṣe? Ó ti gbàgbé pé Nàìjíríà president ní kò dẹ̀ ń ṣe páwa nìkan ló wà fún, ó tún wà fún àwọn kọ̀ọ̀kan l'abroad àti ní the rest of Africa. Àwọn tó jẹ́ titi wa tó súnmọ́ bàbá, àwọn ní kẹ́ jẹ́ ká gbógun tì, kán máa jẹ́ ọ̀rọ̀ wa létí wọn, kán lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kán mọ̀ nǹkan tá a fẹ́. Àbí kí ló ní mo sọ? Ṣó ti wá yé yín? Èyà ò ń béèrè pé lónà ti gbé fún mi ní ìgbà sísì, ṣùgbọ́n tó bá ti gbé wá, màá gbà o. Èyí náà sọ fún wọn. Ẹ ó mọ iye ọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí ni. Ìjọ wo lọ́pọ̀lọpọ̀ yín ti wò pé ọmọbìnrin yìí dẹ̀ ń try o, ẹ jẹ́ tí àká bless ẹ̀ka fún ní nǹkan, but àìfún mi ní anything, ṣó stop iṣẹ́ tèmi ni? Kò stop ẹ̀, torí iṣẹ́ tí nǹkan tí mo love, ilẹ̀ bàbá mi ni, onílẹ̀ ló pè mí, mo dẹ̀ jẹ́ ní òó. Ọ̀rọ̀ ọjọ́ iwájú ni gbogbo nǹkan tó yẹ fẹ́ mọ̀ nípa mi. You still know tá a bá dé stage yẹn. Àbí kò yẹ wá báyìí? Mo dẹ̀ discover pé tí àìsàn òjijì àbí nǹkan burúkú ò bá ṣẹlẹ̀ síyàn, àbí kán fògùn gbowó lọ́wọ́ yín, àbí kán wá parọ́, you hardly give or support anybody financially. Gbogbo eléyìí mi ò mọ̀ ṣe. So I am doing my job fún ilẹ̀ mi. Ṣé Àtíkù ní kí n so mọ́ lẹ́sẹ̀? Mo tún repeat, ẹ̀gbà tátìkù àti bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, ṣe bí orí wọn ní ọ̀rọ̀ terrorism, orí ìjọba wọn ló ti bẹ̀rẹ̀. Kí ló dé tán ṣe state police? Ìgbà tí Jonathan wà ń bẹ̀, kí ló dé tí ò ṣe Chibok girls? Ṣé the same insecurity tó wà, ṣé kò ṣẹlẹ̀ ńgbà tiẹ̀? Buhari, ìgbà tó wà ń bẹ̀, ó mọ bí wàhálà insecurity ṣe ṣẹlẹ̀, ó mọ iye ọba tí wọ́n pa nílẹ̀ Yorùbá náà. Kí ló dé tí Buhari ò ṣe state police? Tó bá sọ wípé kí nìkan náà tó ṣe, ẹ máa ṣọ̀tẹ̀ yín, èmi ò lọ́tẹ̀ tí mo fẹ́ ṣe pẹ̀lú anybody. Bàbá Tinubu, go on sàn, máa báṣẹ́ ẹ lọ, nothing do you. Bíbàt ọmọ olódòdẹ, ó ti mọ̀ pé ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Ìgbòho ti reply àwọn Fúlàní o. Ọmọ kọ́ yàtọ̀ sọmọ àlè sẹ́ẹ̀. Ìgbòho defend action as ACF NEF warn of anarchy. The Arewa Consultative Consultative Forum and the Northern Elders Forum have warned that Nigeria risks sliding into anarchy if the federal government fail to rein in Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over his reported ultimatum to Fulani leaders in Oyo State following the abduction of a pregnant woman and her relative. Igboho on Monday defended his move, adding that his advocacy for effective security of the Southwest was not targeted at any ethnic nationality, but rather against criminal elements who are perpetrating abduction, killings, banditry, and other vice. Òun ni ẹ ti gbọ́ yẹn. Ìgbòho jẹ́ kó yé àwọn àpapọ̀ ẹgbẹ́ Fúlàní tí wọ́n ní Ìgbòho ń dúnkùkù mọ́ wọn, tí bàbá Tinubu àti Mákindé tí wọ́n bá yẹ̀ wọ́n lọ́wọ́ wò kán mú wọn so, wọ́n fẹ́ dá anarchy sílẹ̀. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ àlè má ṣàǹfààní kò jìjì máa pa gbogbo Fúlàní tán pa wá. Ẹ béèrè lọ́wọ́ àwọn iye ọdún tó tẹ̀ ń pa wá, innocent, àwọn innocent people. Ẹ wo orí Mr Oyedokun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ iye ọba tán ti padà nù. Ṣe ti rí ẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tá a bá ń sọ fún yín pé ojú tì yín gbà mí? Ṣe ti rí Ìgbòho lọ bá wọn wípé wọ́n ti ṣe máa ẹ jí èèyàn gbé toyúntoyún and so on and so forth. Ó ń wọ̀nù wọn àgẹ́sí pé kán má jíyàn gbé, kán yé pa àwọn èèyàn mọ́. Ṣùgbọ́n ẹ wo ibi tán yí sí. Àwárí ẹ̀yin àgbààgbà, kẹ́yìn náà kóra yín jọ, kẹ́ reply àwọn ọmọ àlè yìí wípé Ìgbòho is standing for protection in security of ilẹ̀ Yorùbá. Ìgbà tá a máa wá lọ máa wá bọ̀, ọ̀rọ̀ òtúnṣe lẹ́yìn àwọn olórí burúkú tán ní kán ṣiṣẹ́ tí wọ́n ríṣẹ́ ṣe, tó ń pa ìtàn ikú tó ti kú, nǹkan tó ti kú tó ti kẹ̀ sẹ́yìn. Àwọn náà wà lẹ́yìn gbogbo nǹkan tí àwọn àpapọ̀ Fúlàní ṣe o. Àwọn Gani Ige Adams, ọwọ́ ẹ̀ la bá ń bẹ̀. Òun ló lọ ṣe meeting olójijì àtàwọn ọmọ OPC kan. Àwọn ni wọ́n lọ ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn Fúlàní tán ní kí wọ́n ṣe. I am telling you, Gani ó ń ṣiṣẹ́ against Yorùbá land, confirma confirmato. Ṣùgbọ́n kí gbogbo àlàyé kó lè máa yí ẹ, ó mọ̀ pé mi ní fún ẹ lófo. Tẹ̀lé mi wá wo fídíò yìí. Ǹjẹ́ o gbọ́ wípé Gumi Mufti Ìwó níbẹ̀ ó ti jọwọ́lẹ̀ fún Ìgbòho? Ó ti padà gbà fún ìrù ẹkùn. Onírọ́ ni, wàá gbọ́ lẹ́nu ẹ̀.
Lórí ọ̀rọ̀ tí ń lọ, lórí ọ̀rọ̀ bandit, àwọn terrorist, ọ̀rọ̀ awuyewuye, irọ́, òótọ́, irọ́ tọ́pọ̀, òótọ́ kékeré. A nímọ̀ràn tá a fẹ́ fún àwọn èèyàn kan tí wọ́n ń dá sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n sì gbajúmọ̀ níbẹ̀. Lórí ẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, òun náà ni wípé mo nígbàgbọ́ wípé táwọn èèyàn bá gbọ́ ayé o, bẹ́ẹ̀ sì gbọ́ ayé ẹ̀ sá gbọ́ ìta fẹ́ sọ yìí. OPC, Sunday Igboho, oríṣiríṣi àwọn èèyàn kan tí wọ́n ń jáde bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun kálukú ń sọ lẹ́nu wọn wípé àwọn náà fara mọ́ bandit, àwọn sì ń fẹ́ solution. Wọ́n wá fẹ́ fún yín mọ̀ràn, especially olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ ẹnu ẹ̀jẹ̀ á máa sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín ní wọ́n ní Sunday Igboho ní hatred ẹ̀sìn. Wọ́n dẹ̀ kíyèsí, wọ́n máa ń avoid, wọ́n máa ń avoid. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá lè kó bá wa, àwa ò ní dáálé lóyún ó ń sọ àbò ń ṣe. Olóyè Sunday Igboho, èèyàn ń rí lọ́dọ̀ ẹ̀ pé ìfẹ́ Yorùbá, èèyàn ń rí inú ọ̀rọ̀ tí ń sọ, ṣùgbọ́n kó ṣọ́ra fásìsì, kó sì ṣọ́ra fáwọn tí wọ́n ń tìyàn. Tí n bá nírú ẹ̀ léèyàn tí mo lè sọ fún ni mo ń sọ yìí. Sunday Igboho, nítorí pé òun sọ ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pọ̀ mọ́ táwa náà láìkì pé kọ́lọ́n bá ní mú bandit, kọ́lọ́n wọn pa wọ́n rẹ́, kọ́ mọ́ gbúrò wọn mọ́. Gbogbo ẹni tí bá ń kún wọn lọ́wọ́ pátá, Ọlọ́run pa wọ́n rẹ́ papọ̀. Wọ́n ti ìṣòro tó nílá iná ni wọ́n jẹ́ fún wa ní everywhere Nàìjíríà. Tí mo fẹ́ pe Sunday Igboho sí àkíyèsí mẹ́rin. Number one, ẹ kẹ́kọ̀ọ́ lára mistake tó OPC ṣe. OPC ti gbọ́n o. Ibà Bani Ada wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò fáwọn tí wọ́n bá gbàgbọ́ nú Ààrẹ Ọ̀nà Kakanfò, lórí pé Ààrẹ Ọ̀nà Kakanfò yìí náà sọ̀rọ̀ nípa báwo ni ilẹ̀ Yorùbá ó ṣe là lọ́wọ́ àwọn agbésùmọ̀mí lọ́jọ́ mo máa o.
Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò ó lajú ju Sunday Igboho lọ, kì í sì bú. Ó ti gbọ́n toró ti sérí nígbà tí wọ́n ṣe mistake. Ó wá dáa kéèyàn kẹ́kọ̀ọ́ mistake tí OPC ṣe lánàá, kí ẹ má repeat ẹ̀ lónìí. Sunday Igboho, ẹnikẹ́ni tí bá ń ṣe security Nàìjíríà tó ní kò sí, òun ò ní fi tọlọ́pàá sí, òun ọmọ gbáwájú wọn ni àbọ̀ òun ò fojú neglect wọn, òun tọ̀ ó ń ṣèfòrò lásán ni o.
Ó nánánná Gumi Ìwó, ó padà gbà fọ́gà ẹ̀. Kí là ń bá ẹ sọ látijọ́ ẹ̀? Kì í ṣe wípé nǹkan tí Ìgbòho ń sọ, kì í ṣe pé ò gbọ́. Ohun tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Ó kàn mọ́mọ́ fẹ́ support àwọn Fúlàní against ẹ̀ ni, because you believe so much in the Fulani than us. Kò dẹ̀ káyé ipò ṣẹ̀ṣẹ̀ bọ́ síta nísìnyí tó ń wí ránran. Lákọ̀ọ́kọ́ ná, Gumi Mufti Ìwó, ó sí lára ẹni tó máa advice Ìgbòho láéláé. Wàá dẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ni wípé ìwọ ló dá ilẹ̀ Yorùbá, ìwọ ló ń bọ́ wa, ìwọ ló kó wa sábẹ́. Kí ló máa ń ṣe bọ̀bọ́ yìí? Kí ló ń ṣe ẹ́? Ta ló ń pè ẹ́ ní nǹkan tó jẹ? Ṣé nítorí bó ṣe máa ń múra tó dàbí arúgbó tó kó kalẹ̀ síbẹ̀ gẹ̀tà tọ̀fìyà? Àwa wí tán, òun sọ pé kí Ìgbòho ṣọ́ra fún àṣìṣe, ìwọ ló máa ṣiṣẹ́. Wo gbogbo páńpẹ́ tẹ bá dẹ sílẹ̀ fún ọmọ Adéyẹmọ, ẹ̀yin lẹ máa kó sí o, torí Ìgbòho Ìgbòho ṣà kò ní àṣìṣe kan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àṣeyè báyìí lálákànṣe kò tiẹ̀, àṣeyè ló máa ṣe. Àṣeyè lèmi dé Yèyé Dára Kowé náà, àṣeyè ni mo máa ṣe, torí òtítọ́ pọ́nbélé la gbé dání. Ìfẹ́ ìran wa òun la ní. Ẹnikẹ́ni nínú yín tó bá gbógun tì wá, ó dá mi lójú jàdá lọ, ilẹ̀ á pè yín sọ́dọ̀. Kò lè ṣiṣẹ́, kò gbẹ́nu orí burúkú sàn. Ó tún yá, ó tẹ̀síwájú, ó ní kó kíyè sọ́rọ̀ ẹnu. Ẹ gbà mí, èèyàn tó bá gbọ́rọ̀ ẹnu Gumi Ìwó yìí á máa wò pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu tòun náà dáa tó. Bóyá kó padà lọ wo gbogbo àwọn fídíò orí burúkú tó ti ṣe sẹ́yìn against Ìgbòho àti gbogbo ilẹ̀ Yorùbá, against gbogbo àwọn press, àwọn political stakeholder ilẹ̀ Yorùbá, against gbogbo lọ́balọ́ba. Ǹjẹ́ ó léèyàn kan tó tí ì halẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá pé tó bá try anything, wàá bá tiẹ̀ jẹ́? Ẹ máa wo the same Gumi tó kó àwọn ọmọ ilé kéwùjọ, ọmọ Yorùbá tó ń ṣe free Palestine, tí ò bomi, tí ò jata, tí ò jẹpo, tí ò jẹyọ Palestine, tó ṣe free Palestine, tí ò lè kọ́ ọmọ Yorùbá, tí ò lè kó àwọn ọmọ Yorùbá jọ, free Yorùbá land, freedom for Yorùbá land in the bondage of kidnapper, bandit and terrorism, tó ń hùwà ọmọ àlè. Àwa ará ọmọ kan tó wá dìde, tó dúró bí ọmọ kan, ẹ wá rò pé ẹ máa pa ìkànnà papọ̀ lé lórí, ẹ rò pé a máa fi sílẹ̀ fún yín, kò ṣì dànù. Ṣùgbọ́n o, nǹkan kan wà níbẹ̀ tí mo fẹ́ kẹ́yìn èèyàn mímọ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Ṣé ò rí traces Gani bẹ́ẹ̀? Gani, ó tún ti sá sábẹ́ Gumi Ìwó. Ta ló máa bá wa bá Gani sọ̀rọ̀ báyìí o? Kí ló dé tó jẹ́ pé story tó ti kú, nǹkan tó ti ṣe sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, òun ló rò wípé a máa jókòó tì? Ìgbà tó mọ̀ pé kò sí agbára lára ẹ̀ mọ́, kò sí ọpọlọ, kò sí nǹkan kan tó lè ṣe mọ́, a ní kó pack báyìí. A ní àwọn èèyàn tó máa protect ilẹ̀ Yorùbá. Òun sọ wípé ẹ o ti fìgbà kan jà nínú APC, o ti jà fún OPC, o ti protect ilẹ̀ Yorùbá rí. Protect ilẹ̀ Yorùbá nísinsìnyí òun là ń sọ ń pa ẹ̀ fún wa, fi wá lọ́rùn lẹ́gà ní. Gbogbo wa ti mọ̀ wípé you have nothing to offer, but kí ló dé tó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Ìgbòho ló wá kù tó yàn láàyò instead of security? Ọmọ Yorùbá, ẹ̀ wẹ́nu lẹ̀kẹ́ wẹ́nu ọkọ ni o. Wọ́n ní kí Gani Adam, wọ́n ní kó wá bọ èyí tán ní kó ṣe, kò rí ṣe. Ó ní ẹ má worry o, ní inú òkùnkùn tí ò sí náà, mo lè bọgbà abẹ́rẹ́ nínú òkùnkùn. Kí ló dé tí òun fi Ìgbòho ṣe cover up fún iṣẹ́ tó yẹ kó ṣe, tó jẹ́ ń pariwo Ìgbòho níwà àtàwọn boys ẹ̀ ń pa kiri instead of iṣẹ́ tó yẹ kẹ́ ṣe? Àwa wí tán, ojú ti àwọn boys ẹ̀, àwọn náà gbé kámẹ́rà wọnú igbó lọ. Wọn láwọn àwọn náà ti gba àwọn kan sílẹ̀ o, ṣùgbọ́n Fúlàní tó jí wọn gbé ti sá lọ. Ẹ ti ponú inú fún yín lọ, ẹ rí báyẹn fi yín ṣẹlẹ́yà lọ́la. Ẹ pẹ̀lẹ́, kí ni title movie yín jàre? Ìgbà wo lẹ máa release part two? So ẹ̀dẹ̀ ní Ìgbòho sọ Gani báyẹn pé gbogbo nǹkan tí kò bá ṣe wá inú ọ̀rọ̀ ẹnu òun ni mo sọ fún ẹ. Tó mọ bó ṣe ń sọ̀rọ̀ sí gbogbo àwọn o sí ní position láti bá Ìgbòho. Kò sí nǹkan tí Ìgbòho sọ lásìkò tó sì sọ. Ẹ bá fẹ́ kú ní kẹlẹ́ kú. Àwa wí tán, ojú tẹ̀síwájú. Ó ní ẹ kó gbà fún Gani, Gani ní experience. Ẹjọ́ máa sunkún, kẹ́ máa ṣọ̀fọ̀ ara yín. Nobody has You don't have time for all this.
Ẹ má wọlé táwọn ọmọ bá ti dé.
Protection ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀ ó ti kó ti rẹ̀ kẹ́mí kan, ó lọ sẹ́wọ̀n. Bàbá Ọbásanjọ́ lọ sẹ́wọ̀n oníyẹ ọdún tó lò lọ́wọ́ padà wá ṣe president tó ṣì dànù. Kẹ́kọ́rí burúkú lọ. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Gani nìkan kọ́ ló máa ṣe ṣẹ̀wọ̀n. Òun ló dẹ̀ mọ́ sórí ìfọ́ tó gbé dẹ́wọ̀n. Kò ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló gbé Gani dẹ́wọ̀n. Ọ̀rọ̀ owó pipeline, billions of naira tí Jonathan gbé fún contract, tó ní pé kó pín ire kó láre, ṣùgbọ́n kò nìkan jàyàdé ní gbogbo wọn para
Má foko mi dáná, ọjọ́ kan ṣoṣo là á kọ́ ọ́.
Nígbà tó wá sọ wípé ẹ ó ní experience, kò káyé, kò káyé sẹ́ẹ̀ ẹ ó ti lọ sẹ́wọ̀n, still kò kàn wá, we are not interested. Ó ti fìgbà kan jàrí. Iyì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ là ń béèrè fún. Ìwọ ṣe sọ pé torí o ti jẹun lánàá lánàá yìí, kó sọ pé lẹ́ni o, torí o ti jẹun lánàá bó mumi lánàá, má jẹun kó dẹ̀ má mumi lẹ́ni. Ṣé bó sùn lánàá, ṣó yẹ kó sùn lẹ́ni ni? Àlọ́rọ̀ òye yẹn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ wọn ò lọ́pọlọ bíi tiyín. Ẹ lọ sọ fún Gani kí Gani ṣe tiẹ̀. Ohun tí wọ́n ní kó ṣe ni kó ṣe. Tó bá wá rí wípé omi ti tán lẹ́yìn ẹja òun, gbogbo story story tó ń sọ, ó ti sọ everybody, ó ti bọ́ sí ẹ̀sìn. Ganiyu Ige Adams, ẹ̀sìn lòun fojoojúmọ́ ṣe, ojúmọ́ kan ẹ̀sìn kan ni. Ó jẹ́ tètè lọ bá pàdípàdí yín, pàdípàdí ẹ̀, Aláàfin Ọ̀wádé, kábíyèsí bàbá, lọ gbé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Ó ti ní ẹ lára. Ó ní ògbọ́nú history láfta tó gba oyè tán, tí Fúlàní sanwó oyè tán, olóògbọ́ wípé wọ́n máa ń tì wọ́n pa. Kí ló dé tó ṣe ṣe findings yẹn tẹ́lẹ̀ kó tó lọ gbà á? Ó ní wọ́n ń pẹ́ kú. Kí ló dé tó ṣe gbà yẹn, kó gbọ́ information yẹn tẹ́lẹ̀ kó tó lọ gbà á? Ó ṣe ceremony títí dèní lé ní all over the world. "I am the generalissimus of Yorùbá land. I am the generalissimus of Yorùbá land." Ó lójú ọba tí mo lè bá ṣe, ó lójú kinní kan díẹ̀ ló kò bá sọ wípé ìwọ gan ni gbogbo lójú gbogbo ilẹ̀ Yorùbá lọ. Wọ́n wá ní kó ṣiṣẹ́ generalissimus. Ìtàn Maria ló bí Jésù lọ́dún kan, wọ́n mú un lọ sẹ́wọ̀n, òun nẹ́sì ẹ kó ṣí orí burúkú dànù. Wọ́n náà ń pa àwọn èèyàn, ò rí nǹkan ṣe. Ṣebí Ọ̀yọ́ State iná fi ẹ́ jẹ àbígbà tó fún ẹ ní certificate, kò ń ṣe certificate Ọ̀yọ́ State iná gbélé ẹ lọ́wọ́ ni with their stamp ìjọba wípé wọ́n fi jẹ ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣebí Ògbómọ̀ṣọ́ náà ti lọ́yọ́ State náà ti kó àwọn ọmọ lọ. Kí ló rí ṣe? Kó ṣì lọ, kó ṣì lọ. Ẹ wá ń shoot movie. Ìgbòho ń ṣiṣẹ́ tiẹ̀. Gbogbo iṣẹ́ tí Ìgbòho bá ti ṣe, ẹ̀yin òun lẹ máa ń tap, tẹ máa ń hàgẹ́ ara yín mọ́, lẹ máa ń hàgẹ́ ara yín mọ́ kẹ́ lè wà relevant. Ìgbòho ló wá ń jẹ́ kẹ́ wà relevant, torí tí ò bá jẹ́ pé Ìgbòho tó ń ṣe tiẹ̀ ni, kò sí anybody tó rántí yín mọ́. Ọ̀gá yín ni, bàbá yín tún ni. Ẹ máa fọwọ́ tí ẹ fún ẹ kó ṣì dànù. Now, kí n tó wá play àwọn voice note àwọn ọmọ Fúlàní tí Gani lọ bá ṣe meeting, torí wàá ti rí inú ọ̀rọ̀ yìí pé Gani ló lọ bá Gumi yìí, ó ti rọ́wọ́ Gani bẹ́ẹ̀. Gbogbo àwọn Fúlàní tó ń kọ lẹ́tà ṣe everything, iṣẹ́ ọwọ́ Gani ni o. Gani ló ń ṣe meeting pẹ̀lú wọn o. Gbogbo ọ̀nà ló ṣàfẹ́ fi stop Ìgbòho. Nǹkan tó rí tó ṣe ń gbógun ti Ìgbòho physically kan, imagine irú àṣàsí, oríṣiríṣi ẹbọ, oríṣiríṣi ètùtù àti oríṣiríṣi ọ̀fọ̀ tá a ti máa pa spiritually lórí Ìgbòho tọlọ́run jẹ́ kó dún. Gani kó ṣì lọ, kó ṣì lọ. Èyí tí ò wáyé yín, Gumi Ìwò wá ń bí oníkì Ìgbòho ó dáwọ́ wú, kò bá ọlọ́pàá ṣiṣẹ́, gbẹnu òṣì lọ. Ẹ ṣáà ń wá nǹkan kan tẹ máa fi okùn kan tẹ máa fi dé. Ọlọ́run jù yín lọ. Kò sí nǹkan tí Ìgbòho ń ṣe lórí ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ tí ò ń ṣe wípé ìjọba mọ̀ sí, kò dọ́wọ́ wú láti federal. Kò yé yín ni ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àjẹkẹmọ̀ láti federal. DSS ń bá ṣiṣẹ́, DSS state ń bá ṣiṣẹ́, àwọn ọlọ́pàá gbogbo ibi tó ń lọ wọ́n ń tẹ̀lé lọ. Àìmọye tó mú tó hand over fún wọn. Ẹ fi wọ́n lẹ̀, you are not in any position. Ẹ kó sì lọ. Ṣebí ìwọ náà kó àwọn ọmọ ogun jọ, àwọn ọmọ jihad, tó o bá fi wọ́n ṣe, kó fi wọ́n ṣọ́ area ibi ọ̀dọ̀ ẹ, kẹ́ sọ fún wọn pé ayé Fúlàní bàjẹ́, kò gbúdọ̀ sí anything ní side wa, pé kinní kan ara ẹ̀ náà ni. Ó wá sọ̀rọ̀ ẹ di chief adviser of Yorùbá land. Mo rò pé orí ń ta ẹ́. Gumi Ìwò Mufti, ṣé ò yọnu? Ṣé ò yọnu? Kí ló ń ṣe ẹ́? Ó gbà fún ìrù ẹkùn, ó gbà fún ìrù ẹkùn, your problem, not ours, not ours. Gbogbo eléyìí tó ń sọ yẹn òṣì, àmọ́ tí ò wá rẹ̀ rẹ̀, everybody ti mọ̀ pọ̀ta ilẹ̀ Yorùbá ni ẹ́. Kẹ́ lè máa mọ bí irú èèyàn tí Gani. Ẹ má bínú o, mi ò sí ní location mi ni o. Kẹ́ lè mọ irú èèyàn tí Gani jẹ́, ẹ wá gbọ́ Bí àwọn ọmọ Fúlàní bí wọ́n ṣe ń threaten Ìgbòho lọ́wọ́lọ́wọ́ tí wọ́n náà fẹ́ pa á. Gani wà in support of them. Òun ló ń Gani ló ń gbé gbogbo wọn dìde against Ìgbòho, ṣàfẹ́ pa Ìgbòho mọ́lẹ̀. Òun ò dẹ̀ ṣe nǹkan kan. Ṣé ó ti gbowó ẹ̀mí gbogbo wa lọ́wọ́ Fúlàní ni? Ṣé ó ti sign contract ilẹ̀ Yorùbá fún Fúlàní ni? Torí ó ti mú fura dání.
Ẹ rí i pé ó takora wọn, kò jọra wọn rárá, kò jọ àkùnrin lásìkò yìí. Ọlọ́run níjó bàjẹ́, Ọlọ́run níjó rẹwà. Àti bàbá wọn lódodo, ẹkú ètò, ẹkú àtúnṣe. Ọlọ́run níjó bàjẹ́. Kí bàbá mi burújì, Ọlọ́run níjó dàrú, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ẹ pẹ̀lú fọ́nrán fídíò méjèèjì tí mo rí yìí, ẹ rí i pé ó takora wọn, kò jọra wọn rárá, kò jọra wọn rárá. So ìrònú mi lórí rẹ̀ lélẹ́yìí, ẹ má bínú gbogbo ẹ̀yin ará lé, ní títorí pé àwọn àgbàlagbà wọn ní kíní ọ̀hún òun ni kò hún ni wọn ló ń dórí káyàn. So tí ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ jẹ́ Fúlàní, tó bá dàbí ẹni pé ẹ fẹ́ dá wa dá ọ̀rọ̀ yìí, àwa tá a jọ̀dọ̀ a ní padà wá gbà mọ́. Kò sí nínú ṣe Fúlàní ká máa takò lórí wa àbáwọn olóyè wa, but níbi tọ́rọ̀ yìí ń dé dúró lọ yìí, ẹ ti wọ́n ti fẹ́ máa sún wa kàngírí bọ̀ díẹ̀díẹ̀. Ẹ rí i pé nínú fọ́nrán fídíò tí ẹnìkan Sọ́líù Yusuf tó send sílé, a rí ibi tí Sunday Igboho tó ti ń ya wọ odindi ga onígà láì gba permission lórí ẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣáàjì ilé wọn láì jẹ́ pé bóyá ọ̀rẹ́ nìkan kan mẹ́. So ṣe bí operation bandit rẹ̀ tó lóun fẹ́ ṣe náà nìyẹn. À ń sọ látijọ́ yìí, àwọn àgbààgbà Yorùbá wọn ò bá wa dá sọ̀rọ̀ yìí. Bàbá ń ṣe ń sọ, wọ́n mọ̀ mú àwọn evidence kan wá. Ẹ wo eléyìí, Yorùbá làwọn tán mú Fúlàní nílọ ṣáàjì ilé wọn. Kí ló dé tí ò bọ́ sí Ìbàdàn kó máa yẹ ilé ẹnì kọ̀ọ̀kan wò báwọn nílùú Ìbàdàn, kó wá wo iye ìbọn tó ń kó jáde? Kò ṣe léyìí o, ga Fúlàní ní wọ́ káàkiri. À ń kọ́kọ́ rò pé bóyá ọ̀rọ̀ ogun tí ń pariwo yìí, à ń rò pé bóyá rọ ni, but báyìí ó dàbí ẹni pé lóòótọ́ wọ́n mú un lódodo láti kógun jà Fúlàní. Tí ò bá sì stop àti máa gbé irú ìgbésẹ̀ yìí, a lè sọ pé kò ní padà yíwọ́, ní títorí pé gbogbo gàá kọ́ ni wọ́n sá lọ fún tí bá ń bọ̀. Tó bá sì wọ gàá míì tí wọn ò bá sá lọ fún, tó bá bá wọn try rubbish, wọ́n rubbish láìsí ara wọn, kọ́ mọ́ wàá dàbí pé ẹ padà gbọ́ pé yóò di gbàgbọ́s.
Ṣe ti ń gbọ́ bọ́n ṣe ń múra? Gani mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ń ṣe meeting burúkú burúkú pẹ̀lú àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, confam. Ẹ máa gbé lórí burúkú ọmọ ìran Fúlàní ní ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá. Àbí ṣé northern part la wà ní, àbílẹ̀ Yorùbá? Àbó ti gbé parí ni? Ṣó rò pé north ló ń wà ní? Ẹ̀ ń challenge ọmọ Yorùbá wípé ó ń ṣe ìdáàbòbò tó péye fún ìran ẹ̀ ní orí ilẹ̀ bàbá ẹ̀, tí òun ṣe pé wá bá yín ní ilẹ̀ bàbá yín. Tó bá ní yín lára, ẹ kẹ́rù kẹkẹ́rù wèrè yín, kẹ gba náà ti lọ. Kò ń ṣe dandan kẹ bá wa gbé nílẹ̀ Yorùbá. How dare you, Gani? Wàláì, tó o bá ṣọ́ra lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ìwọ la máa fi kófà ẹ̀ lẹ́sẹ̀. Ọlọ́run, ẹ lọ bá mi sọ fún Gani, ẹni mo sọ, èmi dára, mo sọ bẹ́ẹ̀ ipe tí ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ Ìgbòho àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, á jásẹ̀. Ọwọ́ ẹ̀ ló wà ní dìkìní. You are the one brain behind all this thing. Ìwọ ni Gani. Máa tẹ̀síwájú, wàá bẹ́kùn Ọlọ́run bùbá. Ṣé wọ́n lẹ́mìí ẹ̀ ti fẹ́ pin tán lóò lálàáfíà? Wàá rí very very soon. Ojú ẹ̀ máa tó bó onílẹ̀ ń bọ̀ wá kí ẹ láìpẹ́. Eré ló pẹ́ o. Tó bá wùn ẹ̀ kó jáwọ́, tó bá wùn ẹ̀ kó má jáwọ́, onílẹ̀ ń bọ̀ wá ṣàlọ́ sí ẹ, àrà pa ẹ́ láìpẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún èmi dára. Fúlàní halẹ̀ mọ́mọ́ ọkọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, kò ní da fẹ́yàn mọ́ àlè ilẹ̀ Yorùbá. Tẹ́ lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, àrà ló máa pa yín round lórí eléta kò sí. Tí n bá rí anybody nínú yín tẹ́ bá tún pè mí, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe bá yé Yorùbá Nation jẹ́ lélẹ̀? Gbogbo ìgbà tí oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí mò ń mu lọ́tún ló sì pé àwọn nǹkan wọ̀nyí ó máa da movement rábà ìrìnàjò yá affect ẹ̀. Dára fílẹ̀, tẹ́ bá débi tẹ́ ń lọ, ẹ máa ṣe. Mo níbo lẹ́ ń lọ? Bẹ́ẹ̀ ṣe ṣe títí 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 tí ó pẹ́ ẹlẹ́mi ìjọ̀gbọ̀n media, ẹlẹ́mi mò ń bàjẹ́. Ibi tẹ́ ẹ bàjẹ́ dé lẹ́nu òun lẹ bá ń bẹ̀ sí. Ara yín balẹ̀ àbí kò balẹ̀? Ta lẹ rí tó fẹ́ bá yín túnṣe again? Ẹ jẹ́ kó rí gbogbo wa jọ pé o. Ẹ dára, ẹ fi kan ní ẹ̀kan lẹ̀. Tí àrà ò bá fẹ́ pa ẹ́ níbi tó àbádé, tó o bá pè mí tó fẹ́ dì mí lọ́wọ́ mú, máa gbé eré. Tó o bá tún pè mí, t anybody yín bá pè mí lórí ọ̀rọ̀ Gani pé kí n fi Gani lẹ̀, màá máa record ohùn yín, màá máa gbé fún gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ àlè yìí, ẹni ká jẹ́ ká pawọ́pọ̀. Ọ̀run fẹ́ tú àṣírí àwọn ọmọ àlè tó sásá bẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n gbàbọ̀dẹ̀ fún wa. Wọ́n fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́, ẹ tún fọwọ́ bò mọ́lẹ̀. Ẹ̀yin kan náà lẹ́ máa lẹ́ ń gbàdúrà, Ọlọ́run o, wàá gbà wá ńlẹ̀ yìí. Ṣé nǹkan ò ti máa ṣe yín? Ṣé àrà ò fẹ́ pa èèyàn ọmọ àlè ilẹ̀ Yorùbá?